Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣọkọyẹkọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, àwa ìyá ló máa bá wí. Àwa ìyá pẹ̀lú àwọn ọmọ wa obìnrin. Bí àwọn olóyìnbó ṣe máa ń sọ pé apples doesn't fall far from a tree. Tòótọ́ ni. Ìgbà míì, like mother like daughter ni. Mo kàn jókòó, mo wo pattern àwọn ọmọ wa síra wọn. Mo wá wò pé báwa ṣe ń ṣe síra wa, àwọn ọmọ yẹn náà wọ́n ti ń cultivate idea yẹn, wọ́n ti ń ṣe sí ara wọn, which is not good. Ẹ jẹ́ ká jẹ́ àpẹẹrẹ tó dáa fáwọn ọmọ wa. Ẹ ká jẹ́ good example fáwọn ọmọ wa. Ká jẹ́ kó mọ value friendship, kó wà compassionate, kó má wà full of drama, kó má máa ṣèké, kó má máa gbéborùn bí ọ̀rọ̀ àwọn Yorùbá, because a lot of the kids are doing the same thing now, and some of them, they are by themselves because àwọn ọ̀rẹ́ wọn ti rí pattern wọn, wọ́n yẹra fún wa, yẹra fún wọn. Báwa náà ṣe ń yẹra fáwọn ọ̀rẹ́ wa kan nísìn tó yẹ pé they are full of drama, they are always negative, they don't celebrate you. When you are happy, they are sad. When you are sad, they are happy, which is not good. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ fún wa, including me o, because nobody is perfect, but ẹ jẹ́ ká jẹ́ good example fáwọn ọmọ wa, kó jẹ́ olóòtítọ́ èèyàn. Then ká má máa sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ wa lójú àwọn ọmọ wa, ká má máa put wọn down. Then àwọn ọmọ, tẹ́ bá gbédè tí mò ń sọ yìí, please, sometimes when we doing wrong, àwọn òbí yín, please correct us, because we want to be good example for you, because àwọn ọmọ mi, kò sí nǹkan tí ìyá wọn ṣe tó wrong, which is wrong. Tí ìyá yàn bá ṣe nǹkan tó dáa fún ẹlòmíì, ẹ jẹ́ kí yàn correct wọn o, because I do to my mom. Tí màmá mi bá go out of bounds, I won't disgrace her in front of those people, but I will call her and tell her pé, "Màmá mi, nǹkan tẹ́ ṣe yẹn, ó kù díẹ̀ káàtó." I will tell her because èèyàn làwọn náà. Nǹkan tí èèyàn bá dẹ̀ fẹ́ kọ́ ṣe fún yàn, ká má ṣe fọ́mọlàkejì wa. Then táwọn ọmọ wa bá correct wa, àwọn òbí, ẹ jẹ́ ká take to correction, because ìwà tí wọ́n fi kọ́ wa ní Nàìjíríà ó yàtọ̀ sí ìwà tí wọ́n ń wù nílùú yìí. Ká má nífẹ̀ẹ́ ara wa, káwọn ọ̀rẹ́ wa pè wá, ká máa ṣẹ́jú sáwọn ọmọ wa. Àwa rí wọn, àwọn ọmọ wa máa wò pé, "What's wrong with this lady?" Àwa máa rẹ́rìn-ín. Ọ̀ kára àwọn ọ̀rẹ́ wa ní party, kó tó dọ́dọ̀, a ti máa sọ pé, "Ah, kí ló tún fẹ́ ẹ̀ kíní kan?" Tó bá dé, tó bá dọ́dọ̀, wa wá bóyín, "Ah, ìyá alágbájá, ẹ look lovely," tó ti sọ kó tó débẹ̀ pé she doesn't look lovely. What are you teaching your kids? What are we teaching our children? Ẹ má yẹ ká kọ́ wọn ní nǹkan tó máa bà ìgbésí ayé wọn jẹ́. Ẹ jẹ́ kí wọ́n wà truthful, kó wà honest, kó wà compassionate, kó má look down on people. Then another thing ni pé a ti ń fi brand name kọ́ àwọn ọmọ wa. Àwọn ọmọ mi, wọn ò lè wọṣọ without brand names. Wọn ò dẹ̀ ní capability. Some of them, they cannot afford it. Gbèsè ló ń jẹ kárí mi, nǹkan tẹ́gbẹ́ mi rẹ̀ mi náà fẹ́ rà á. Ẹ̀ pawó níbì kan náà. Ó lè jẹ́ àwọn parents yẹn, bóyá wọ́n lówó yẹn, ọ̀kan àwọn parents yẹn máa lówó, ọ̀kọ́ kọ ẹ lówó tó yẹ pé o ti máa rí kó ọ̀kẹ́ méjèèjì kẹtẹ̀ rẹ pé you are still struggling. Kí wọ́n máa wọ aago alágo ṣiṣẹ́. Òyìnbó ṣaṣọ ni, wọn ò ṣe fitting o. Wọ́n ṣaṣọ fún wa ni, wọ́n ò ṣe fitting rárá. Ẹlòmíì, thrift ló ti máa lọ raṣọ tó máa wọ̀, bó tẹ́ bá rí lọ́rùn ẹ, máa máa gbé yẹ̀wò ni. Ẹlòmíì á dẹ̀ lọ sí stores, mi ì fẹ́ dárúkọ names, ẹ kàn wò pé kí ló kó sí, akọ́kọ́ sí jábàjábà inú ẹ̀ ní rójú tiwọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ good example fáwọn ọmọ wa obìnrin, especially àwa ìyá. Ẹ má jẹ́ ká máa ṣòfófó lójú àwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká máa put èèyàn down lójú àwọn ọmọ wa. And you see those people, you laugh with them. Hypocrite nìyẹn. Some people are so petty, they are spiteful of other people achievement. Tọmọ yóò bá ti achieve ẹ, ẹ lè celebrate ẹni tí ọmọ ẹ achieve orúkọ bẹ́ẹ̀ yẹn. Mọ̀kànmọ́kàn ló yẹ ń kàn.
Ọmọ wọn lè marry 10 years earlier than ọmọ yàn. Bí wọ́n ṣe kọ́ tiwọn nìyẹn. Destiny is different. Gbogbo wa la come to this world with different blueprints, different blueprints. Ìka yìí, ẹ wò, kò dọ́gba rárá ni. Ẹ jọ̀ọ́, ẹ yẹ ká jẹ́ good example fáwọn ọmọ wa, ká kọ́ wọn dáadáa, because one day we are not going to be here with them. Ó máa kó àwọn náà pẹ̀lú àwọn. Ọlọ́run ò ní mú wa o, Ọlọ́run ò ní mú wa. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni, because mo kàn wo bá ṣe máa ń ṣe tó yẹ pé wàá gbé yìí sọ gbọ́ teku wífẹ́ yẹ, and you see people you don't like them, you smile with them. Àwọn ọmọ yẹn ń rí ẹ, and they are doing now. Àwọn ọmọ yẹn ti ń ṣe láàrin ara wọn, especially àwa Yorùbá. I don't know anybody else, Yorùbá ni mi. Àwọn ọmọ yẹn ti ń ṣe láàrin ara wọn, kọ́ máa lè sọ̀rọ̀ dáadáa fúnra wọn, kọ́ máa hide nǹkan fúnra wọn, kọ́ máa purọ́ fúnra wọn. A lot of these things, ọwọ́ wa ló ti rí. Àánú kò dáa o. Ọlọ́run ò ní mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹ tó máa mú wa. Peace out, ire o.